Èyí lohun tí ó ń fà á tí àwọn ará ìlú tí wọ́n fi ń dojú ìjà kọ àwọn elétò ààbò, nítorí wípé ẹ̀yin ló yẹ kẹ́ máa dáàbò bò wá. Kò yẹ káwọn èèyàn tún wá jà pé wọ́n jí àwọn gbé, kó tún wá jẹ́ pé ẹ̀yin elétò ààbò lẹ máa tún wá máa mú ẹni tó ń ṣe ọ̀daràn fún ọ̀daràn. Kò kí ń ṣe nǹkan tí ó bójú mu, kò kí ń ṣe nǹkan tí ó bójú mu, torí wípé àwọn ìwà yìí kò ṣe nǹkan tó dáa. Bákan náà, gbọ́ pé àwọn ajínigbé yìí wọ́n lọ sí agbègbè kan ní ìlú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo, wọ́n jí baálẹ̀ gbé níbẹ̀, wọ́n yìnbọn fún ìyàwó ẹ̀. Gbogbo ẹ̀yin baálẹ̀ tó kù tẹ̀yìn fún Fúlàní nílẹ̀ torí màálù tó máa fún yín, àánú yín ó ṣe wá o, títọ̀dọ̀ àwọn ará ìlú ó ṣe Ọlọ́run, torí wípé ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa, ẹ̀yin ni wọ́n ń lò láti gbẹ̀bọ̀dè fún wa nítorí nǹkan tẹ́ máa jẹ. Ẹ fẹ́ torí nǹkan tẹ́ máa jẹ, kẹ́ bá nǹkan tẹ́ máa jẹ jẹ́, táwọn ìran yín máa jẹ́, táwọn ọmọ ọmọ yín máa jẹ́, ẹ fẹ́ bàjẹ́. Kò dẹ̀ ń ṣe ohun tó dáa, kò ń ṣèwà tó dáa, nǹkan tó bójú mu gbáà ni ìwà bàjẹ́ burúkú. Àwọn tí wọ́n yìn níbọn lójú ọ̀nà Kìṣí sígbẹ́tì, ọ̀pọ̀lọpọ̀ wà nílé ìwòsàn báyìí. Torí ẹ̀ láyé sọ wípé ojú lalákàn fi ń ṣọ́rí. Ìgbà wo la fẹ́ bọ́ nínú gbogbo eléyìí báyìí? Àfi k'Elédùwà kó gbà wá, torí wípé ọmọdé gan safe, àgbàlagbà ò safe, kò wá sẹ́ni tí ó safe báyìí. Kò sí ẹni tí ọkàn ẹ̀ dè lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ jẹ́ bá share program, ẹ bá pín káàkiri. Lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń ṣe ségesège, kò sẹ́ni tí ọkàn ẹ̀ balẹ̀. Ìgbà tó ti ń jọba ìlú gbé, mélòó ni ará ìlú tí wọ́n lè jẹ́ ará ìlú gbé? Torí ẹ̀, wọ́n ní ojú lalákàn fi ń ṣọ́rí. Ẹ jẹ́ kó ní kálukú wa ká mọ̀ nǹkan tá à ń ṣe, ká fọ̀tẹ̀ sílẹ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká lè ṣẹ́gun àwọn Fúlàní tó ń jí wa gbé. Baálẹ̀ tó jí gbé ń sìn, wọn ò tẹ̀ tí ì sọ̀rọ̀ bóyá owó ló fẹ́ gbà. Àwọn tó ti yìnbọn fún, àwọn ẹ̀ wà ńbẹ̀. Torí ẹ̀, àdúrà tá máa gbà wípé kí Elédùmarè kó ṣàánú fún wa, kó jẹ́ ká rí bá ti ṣe, kó jẹ́ arọ́nà gbégbà, kí apá àwọn tó ń jí àwọn èèyàn wa gbé kó má ká wa. Ẹ lágbára Ọlọ́run, òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire kó ṣojú wa, kó má ṣẹ̀yìn wa, torí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má yẹ ká fojú kékeré wò ó, nǹkan ńlá ni. Ìjínigbé lọ́tùn, ìjínigbé lósì, kò ṣe nǹkan tó jẹ́ nǹkan kékeré rárá. Àdúrà tá gbà wípé Elédùmarè ọba àjíkí, ọba àjígẹ̀, kó jẹ́ ká ṣẹ́gun ọ̀tá, ká rẹ́yìn odi, kọ́wọ́ àwọn bandits kó má pa àwọn Fúlàní bandits, kápá wọn kó má ká wa ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Lágbára Ọlọ́run, ká ṣẹ́gun wọn lọ́lá àwọn tó ní ilé ayé.
Ẹ má dẹ̀ gbàgbé láti bá a máa share program. Ẹ support iléeṣẹ́ wa. Ẹ lọ sórí YouTube channel wa, Koiki Media. Ẹ lọ síbẹ̀, ẹ lọ pẹ̀lú member wa lórí YouTube channel wa, torí wípé ẹ jẹ́ ká àwa ẹ fi tí yín, ẹ gbé tiwa lárugẹ. Ẹ jẹ́ ká jọ jà ṣàjọṣepọ̀. Ẹ tó bá ní ọjà tó fẹ́ polówó, kó gbé wá, àmọ́ bá polówó ẹ̀. Iléeṣẹ́ Koiki Media. Ẹni tó bá dẹ̀ wùn onírúurú ọlọ́rẹ, ẹ ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ Koiki Media, torí wípé ẹ mọ̀ pé kò ń ṣèjọba ló ń fún wa lówó, private company ni. Ọ̀gá wa Ọláyẹmí Kóìkì, ẹ kú iṣẹ́ takuntakun, torí wípé owó tó ń ná sáwọn ètò tá à ń ṣe kan ṣówó kékeré. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ bá wa support wọn, ẹ bá wa kún wọn lọ́wọ́. Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣe àṣetì. Àṣe ẹ̀ ni ẹ máa ṣe, torí pé àṣe ìbáyìí òun ni alákòóṣepọ̀ tiẹ̀, ẹ̀rù ìbáyìí òun lobìnrin ru ọ̀tún. Ẹ̀ àṣe ẹ̀ la máa ṣe, àní ṣàṣetì, àní lè mú wájú báyìí lọ fún yín láti iléeṣẹ́ Koiki Media. Once again, Koiki Media, bringing the world closer to your door.